Ayé Musa, ta ló fẹ́ bùnmi so láṣọ jẹ́ kí n já pa.
Mo ní kó má lọ oúnjẹ, insist kó fẹ́ lọ náà.
Babe, stop all this now. Kí ló dé now? Kí ló ṣẹlẹ̀? Ṣé o fẹ́ arọ ló fẹ́ ni? Ṣé arọ ló fẹ́ ni? Ẹ́.
Kí ló ń ṣe ẹ́ náà? Wá kẹ́ máa yọ foro, máa yọ foro for what?
Ṣé bá ti set kìíní inú ilé pé mò ń lọ party? Kí ló dé tó tún ní mi lára ń bì báyìí now?
Dé tó èmi ní kó má lọ, ó dẹ̀ insist kó fẹ́ lọ náà.
Ẹ mo máa lọ, ọmọ ọdún mélòó ni mí tó ní kí n má slay náà wò mí. Ah, ó jẹ́ ní kí n má enjoy ara mi, kí n má lọ party, kí n má lọ ibi tó ń wù mí. Ọ̀gbẹ́ni jẹ́ n slay.
Dé tó, what kind of a stupid enjoyment ni gómìnà máa jáde kó máa yọ foroforo? Nígbà tí kò ń ṣàfiṣe fún ẹ, ẹni party ọ̀làlejò fún ìyàwó lémi ní ẹ̀ náà, ó lè má ṣe gbogbo èyí.
Babe, ọmọ kan tó ṣẹlẹ̀, mo ò bẹ dispute pé mo jẹ́ ìyàwó ilé ẹ̀. Sórí tó bá yín pé mo wá lọ party, mo lọ club, mo lọ anywhere, yín ò ní pé mo lọ ń ṣèrànù náà. Me, I'm for you for life. We live here and die here together ní inú marriage yìí. A jọ máa wà títí pẹ́pẹ́pẹ́, èèyàn kankan ò lè gorí mi mọ́. Bó kọ jẹ́ ń slay fún mi time, jẹ́ ń slay. Wọ́n kó fún ara ẹ lọ enjoy ara ẹ̀. Kò má jẹ́ kéèyàn kan lóyún fún ẹ o. Ṣó ti gbọ́?
Détóhun, Détóhun, ṣáfi ṣí ẹ ni.
Oh, thank you.
Do not touch me, please. Détóhun ṣe ń lọ náà.
Babe. Ọkọ mi, olówó orí mi.
Má fọwọ́ ẹ̀kọ́ mi.
Ò jẹ́ jọ́nà, mò ń bẹ̀ ni. Kò dáríjì mi, ó mọ̀ pé obìnrin ni mí. Ẹ́ obìnrin ò jẹ́ lè má ṣèṣe obìnrin.
Àwọn iṣẹ́ obìnrin burúkú ni wọ́n ń ṣe yẹn. Ṣé wọ́n nìkan lóbìnrin ni? No, mo ń béèrè lọ́wọ́ ẹni náà, ṣé wọ́n nìkan lóbìnrin ni? Irú obìnrin wo ni tiẹ̀ gan? Obìnrin tọkọ ẹ̀ máa bá sọ̀rọ̀ tí ò ní gbọ́. Ọlọ́run tóbi gan ni o. Ká ní gbogbo nǹkan tó ń ṣe ni mo ti rí láti rẹ̀. Ó possible ká má débi tá a dé yìí. Ẹ́ ó possible ká má débi rárá.
Stop now, mo ń bẹ̀ ni now.
What kind of woman?
Tí ẹ̀rù bí ta ti ń bá bọ̀.
Má fọwọ́ kàn mí sẹ́ẹ̀ sọ nǹkan tó bá fẹ́ sọ. Obìnrin lè má ṣiṣẹ́ obìnrin, ìwọ nìkan lóbìnrin ni.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi.
Kí n má bínú.
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣorí mo promise ẹ láti ìsinyìí lọ báyìí. Tó bá ti bá mi sọ, tí ìbá ti gbọ́ báyìí, nǹkan tó bá ti rùn ẹ́ lọ́kàn ni kò ṣe fún mi.
Tó bá ń wù èmi kí mi ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ni.
No, nǹkan tó bá ń wù ẹ ni kò ṣe fúnra ẹ. Ó bá má gbọ́, orí ara ẹ ló gbọ́ fún. Ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni abíire kì í rìn ìrù táwọn Yorùbá máa ń sọ yẹn. Ṣé o pé Yorùbá gbọ́, wọ́n kàn déédéé sọ̀rọ̀ ni? O pé Yorùbá sọ̀rọ̀, wọn ò ní fi làákàì sí nǹkan tó fẹ́ sọ ṣá. Ìjàkùmọ̀ tó bá lọ rìn lọ́sàn-án, nǹkan máa ṣe. Ó túmọ̀ sí pé táwọn náà bá rìn lóru, nǹkan burúkú máa ṣe wá. Ṣọ́ọ̀bù ṣe ni fún ẹni tí ayé ń ṣe ẹni.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ ìwọ ló mọ o, ìwọ ló ní problem yẹn o.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run. And then one more thing, ó mọ̀ pé lálẹ́ àná yẹn, fóònù mi fọ́, screen ẹ̀ díẹ̀ ti bàjẹ́. Ó jẹ́ bá mi get me, babe.
Ah, àdúrà tí mo get fún ẹ ò lónìí. Ọwọ́ òkè ni ò rí bó ṣe pọ̀ tó. Ó ra dúró fóònù tó wà mẹ́. Ó ṣe mú kọ́ máa mo ti rà fún ẹ ò lónìí. Ọ̀dẹ̀ ni ẹ. Kémi ra fóònù fún ẹ. Fóònù tó fọ́n bí tó ti ń rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ kiri. Mi ì lè ṣe yẹ.
Ó jẹ́ jọ́ náà.
Fóònù yẹn mo kó bàjẹ́ jù báyìí lọ, mi ní dá sí o. Sórí tí máa ráyè jáde, anytime tí máa jáde, máa ra tọ́nà sọ́bẹ̀ kan fún ẹ, àwọn oníná lórí yẹn wàá máa lò bẹ́ẹ̀ tó bá dẹ̀ ti lò wàhálà tí ẹ nìyẹn.
Fún slay queen. Eh? Ok, ó yá, jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Má bẹ̀ mí mọ́ sẹ́ ẹ̀, àní mo ti gbọ́ kọ̀bẹ́lẹ̀ dá ẹ̀. Èmi ṣáà ń bẹ sọ, tó bá wù ẹ́ kó má gbọ́. Òru mọ́júmọ́ iná náà pa Benson, ìyàwó ẹ̀ àti dráìvà ẹ̀. Lóru ló ṣẹlẹ̀ o. Òru mọ́júmọ́ tí wọn náà jáde ni o. Wọ́n tó bá ti lọ para ẹ̀, ìwọ ló mọ̀ o. Wàhálà tiẹ̀ ni o.
Èmi ò tiẹ̀ ní kúkú kan.
Wọ́n wá sọ ń sìn ẹ tó bá bá wa rẹ ni tó pa Benson, wọ́n máa fún ní 20 million. Ṣé 20 million máa jẹ́ àwọn tó pa? Ṣé 20 million lè jí, ó lè dá ẹ̀mí padà?
20 kilo pé yẹn náà, 20 million. Ah, babe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ah, mo lè wá. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ àwọn tó pa Mr. Benson.
Mo ti dáhùn.
Mo ti padà tọwọ́ èrè báyìí, mo ti dáràn o. Ayé mi ò, irú obìnrin wo mo fẹ́, mo máa dáràn láyé mi.
Kí ni mo ti sọ tó pọ̀ jù?
Ìwọ.
Ṣé wọn kò ṣẹ̀ mí gan? Ẹ kí ló tó fi mí lẹ̀ sí party lọ́njọ́ yẹn?
Ó dàbí pé torí fóònù mi tó kú yẹn, ó dé, ah, ó dùn mí. Ká ní fóònù mi ò kú ni, màá yá ẹ̀ báyìí ni. Màá wá gbé sí black and white, màá save ẹ̀. Tó bá mọ bó ṣe ń ṣe, màá lè lò fún throwback lọ́jọ́ mi, màá gbé sí TBT. Tó bá mọ bó ṣe ń ṣe ní ọjọ́ yẹn.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Tí bá sọ pé jẹ́ a máa lọlé báyìí, I'm still enjoying this guy. Jẹ́ a máa lọlé, I still want to have some more fun. Mo kúkọ ń ṣe rádaràda. Kò sí question tí mo béèrè báyìí wà ránsà fún mi. Mo yà ọ̀rá fiẹ́lẹ̀ pé ó dàbí pé fàájì yẹn wà lára ẹ̀. Ó lè mọ̀ pé ilé tí ẹ ò jìnnà síbẹ̀. Ilé tèmi jìnnà, òun ni mi ṣe wọ pé kèmi ọ̀rá máa lọ ń tèmi. Má bínú.
Sis, tẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí bèbí yìí lọ́jọ́ tẹ̀ ń sọ yẹn. Ah ah. Ó padà fẹsẹ̀ mú délé láti party yẹn ni. Mi ò ríru Ọlọ́run rí.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wọ́n mọ tí yóò ní, wọ́n wá rí mọ́tò.
Mo máa tají ní òru jọ yẹn. Tẹ fi mí sílẹ̀ ní party lọ. Kò sí mọ́tò kankan mọ́.
Shit! Kí ló ṣẹlẹ̀? Ìgbà tí mo délé, mo charge fún mi. Wá dẹ̀ pè mí, má dẹ̀ mú kí mọ́tò mi, má dẹ̀ máa bọ̀. Ká ló ti mọ̀ ni wàá ti pè mí náà.
Kí ni mo sọ? Mo ní kí ló dé tẹ́ pè ọ̀rẹ́ yín kan wá gbé yín? Ó máa wà náà.
Onídùúró ti ya wèrè. Èwo ni yọ̀? So lóòótọ́ o expect pé kí n wá gbé lóòótọ́. Ṣó rò pé mo mean nǹkan tí mò ń sọ ni? Mi mean ẹ̀, á motivate ara wa ní jẹ́ ń já ẹ sí. Tó bá gbọ́ ká ló ti mọ̀ ni wà á ti pè mí instead tó fi lọ jalè. Irọ́ ni o, wọ́n motivate ẹ ni o. Tó bá gbọ́ ká ní o ti mọ̀ ẹyin bá má ti ṣẹ́yún yẹn, màá bẹ́ẹ̀ tọ́mọ yẹn. Irọ́ ni o, wọ́n motivate ẹ ni o. Àbí tó bá sọ pé Ọlọ́run gbọ́, màá ṣe ìyá, máa ṣe bàbá fún ẹ. Irọ́ ni o. Next time wá ní motivational speaker avoid me. Mi ni láyé màá wá padà wá gbé ẹ. Toró wọn tí yóò àbí.
Wọ́n ní ọlọ́mọjà àjọjẹ ọ̀tá ọ̀rẹ́ ló kọ̀ tí ò dáná yìí sápá ti fẹ́ bayé mi jẹ́. Iṣẹ́ ọlọ́dẹ tá à ń ṣe ló là ń gbà lórí ẹ̀. Ẹ máa wo díẹ̀ ká fi ṣe fàájì ara wa ni. Bẹ́ẹ̀ á gbọ́ ìròyìn tó ń lọ. Ẹ á gbọ́ ohun tó ń lọ lù.
Ẹ kú dédé ìwòyí o. Ẹ kú dédé. Orúkọ tèmi ni Jamiu Ẹgbẹ́wọlé Babátúndé.
Ti bẹ̀rẹ̀.
Ìròyìn kan mà ní ó tẹ̀ wá lọ́wọ́. A gbọ́ wípé amòòkùnṣèkà kan ó ṣekú pa Mr. Benson, ìyàwó rẹ̀ àti dírẹ́fà rẹ̀ ní òru ìjẹta. Àwọn ọlọ́pàá dẹ̀ ti ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Àwọn ọlọ́pàá tún fi yé wa wípé tí a bá rí ẹni tí ó mọ amòòkùnṣèkà náà tí ó dẹ̀ fà á lé ìjọba lọ́wọ́, wọ́n fún ní 20 mílíọ̀nù, èyí tí ń ṣe 20 million. A lè rí jù báyìí lọ.
Alẹ́ ìjẹta.
Orúkọ mi ò ní yí padà. Jamiu Ẹgbẹ́wọlé Babátúndé.
Philip, lọ́jọ́ ni ẹ náà.
Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Gbogbo wa la ń gbà dákun bólẹ̀, gbogbo wa la ń gbà sọnù délẹ̀ o. Tálẹ̀ sọ fún mi o, èyí tí inú rùn o. Mẹ́rọ̀mọ́ ènìyàn bóré jò, ò bá dákun fẹjọ́ lẹ̀ kó kárí go. Ènìyàn la pè é.
Mo sọ náà, àwọn olówó àdúgbò wa yìí, nǹkan kan wà lára Mr. Owólabí ọ̀hún, òun ni yóò jẹ. Kò má dá kéèyàn máa fojú dé èèyàn o, ajé èèyàn rí ò wọ́pọ̀. ₦20 million, ìyẹn mílíọ̀nù lọ́nà 20. Mo padà sóríire. Láńlọ́ọ̀dù, ẹni mi ò tí ì lówó ilé sọ, ó wù ó lé ní èmi ní máa ra ilé yìí padà. Àgọ́ ọlọ́pàá yá, ọ̀nà ẹni tó bá mọ̀ pé nípa ikú ọ̀nàrẹ́bù yẹn, ó dẹ̀ mọ̀ pé Mr. Owólabí ni. Kí mo tẹ̀ fẹ́ lọ ṣe ń lé ọjọ́ abáríbi ọjọ́ náà ló wọlé. Àgọ́ ọlọ́pàá yá.
Dé tó wù. Dé tó wù.
Jẹ́ kí n lẹ̀ lóye kan. Ṣé o mọ̀ pé tí ọkùnrin tíyàwó ẹ̀ bá bímọ lẹ́nu, tó bá ní à ìyàwó yìí bímọ o, wọn máa kíkú ewu ọmọ, kò mọ̀rọ̀ ọmọ tán fún o, bọ́mọ kọ́ ní o, bọ́mọ àlè ní o, kò yé o. Ṣùgbọ́n obìnrin tó bá ń kíkú ewu ọmọ, inú àwọn máa dùn nítorí mọ̀ pé òun lòún fi inú báyìí tóun fi bí ọmọ. Èmi ni mo bí ẹ o, kì í ṣe pé wọ́n pààrọ̀ ẹ lọ hospital mọ́ mi lọ́wọ́ o.
Ta ló ń bá yín ágí òun?
Ò bá mi ágí òun tó tọ́, ò bá mi ágí òun tó tọ́. Ọkọ ẹ ló wá sọ́dọ̀ mi, ó fi ẹjọ́ ẹ̀ sùn.
Kí ló wá ṣẹlẹ̀?
Ọkọ ẹ ló sọ wípé wọ́n ló sọ pé omi ni tó pa Chief Benson.
Ìyẹn Fọlá.
Bẹ́ẹ̀ ni, ó lọ sọ bẹ́ẹ̀ fóun.
Ẹ kò parọ́ náà. Yes, kò parọ́. Wọ́n sì kò pa irọ́. Ìṣojú mi báyìí ló ṣe pa Mr. Benson àti ìyàwó àti.
Ní sùúrù, ní sùúrù.
Ẹ̀mí tó wà involved. Oh, 20 million.
Ṣé gbogbo nǹkan tó jú báyìí lẹ́nu máa ń sọ ní níbo ni wọ́n ti rírùn yẹn?
Ẹ mọ̀ nǹkan tó ṣe ni pé mo ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Gbogbo tí mo jẹ́ gbọ́ pé 20 million ló wà lórí ẹ̀. Fẹ́ni tó tí mo jẹ́ mẹ́ni tó pa wọ́n. Tí bá kọ̀rọ̀ ojú kankan ní ẹ gba 5 million, ẹ kọ́kọ́ máa fi ṣe fàájì, ṣé inú tiyín náà ní dùn ni?
Ọ̀nà mo ti gbọ́, ìyá kúnlẹ̀. Kúnlẹ̀, kúnlẹ̀, ìwọ kúnlẹ̀, kúnlẹ̀ síwájú mi bí. Kúnlẹ̀, kúnlẹ̀, ìwọ kan kúnlẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀.
Kí ni ìkúnlẹ̀?
Kúnlẹ̀, kúnlẹ̀. Ayérayé Ọlọ́run ìyanu. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀ lórí ọmọ bàbá, mo bẹ̀ ẹ́, dáríjì mi.
Wo ìwọ mi wàá pẹ́ bíbí ọ̀bọ̀ ṣé bó fẹ́ jẹ́wọ́ ni wàá pẹ́.
Ṣé kí n parọ́ mọ́ra mi ni? Kí lẹ fẹ́ kí n tún sọ? Èmi mo lọ deliver ṣẹ́ lálẹ́ náà. Ẹ̀ka mi náà lọ́wọ́ lọ́wọ́ yẹn kún mi.
Wo ok.
Ló máa pẹ́ bí ló máa ń lò fàgbàlagbà.
Ẹ jèrè ọ̀gá ọlọ́pàá, ẹ bá kó. Owó kí ni o? Ṣé bẹ́ẹ̀ náà lẹ fi sínú pépà àti inú rédíò pé ẹ wá èèyàn tó pa bàbá olówó, ìyàwó àti dráìvà? Ẹ bá ń kó. Èmi tẹ́ ń wò yìí, ọlọ́dẹ ni mí. Èmi mọ ẹni tó pa bàbá olówó yẹn àti dráìvà àti ìyàwó.
Ṣẹlẹ̀ ṣọ́ọ̀bù ó dá yín lójú.
Iṣẹ́ ọlọ́dẹ tí mo ń ṣe ìmọ̀jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni. Mi ò gbọ́dọ̀ rí nǹkan báyìí kí n sọ pé mi ò rí mọ́.
Àyùn yìí la fẹ́ Nàìjíríà. Ìwọ lọ sọ tí o.
Mo padà sóríire. Ká ló gbowó.
Ẹ wà ẹ ẹ ẹ bá mi sọ pé mo kókó kí lè tẹ̀lé sọ̀rọ̀ sókè. A ní fún mi láì card.
Ẹ ká kí ni? Mo fẹ́ gbọ́n kankan lẹ́nu yín bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹ fún mi tó mọ ìkiri náà, ẹ fún mi láì card.
A fi ìbọn fún ẹsẹ̀ pẹ̀lú dákẹ́.
Ìgbé bojú búrẹ́dì. Ẹ ti máa fi ìbọn fọ́ mi lẹ́sẹ̀. Ẹ dáhùn jàre, ẹ fún mi láì card ẹ yọ̀ǹda bí mo bá tèmi lọ. Family house ni ibi ìtẹ́jú àìmọ́.
Mr. Gbogbo nǹkan tí ẹ kà sílẹ̀ yẹn, it's not enough evidence tá a fi lè sọ pé ẹni tí ẹ rí ló ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Yes, it's not certainly enough. Police people are not fools. We must know why we are arresting whoever we are arresting. Okay? That's it. Thank you.
Ọ̀gá DPO.
Yes.
Mo mọ̀ pé ẹ fẹ́ sọ nǹkan tẹ́ ẹ wá sọ yìí. Ṣé rí iṣẹ́ ọlọ́dẹ yìí? Mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni. Àwọn ò kí ń rí nǹkan ká sọ páàrí. Mo mọ̀ pé máa yí gangan ló pa bàbá olówó tẹ̀ ń wá yìí. Nígbà tó wá, mo wá dún délé. Mo wá bí ifá lè torí mi tẹ̀ ń wò yìí. Ìbílẹ̀ pọ́nbélé ni mí. Tí nǹkan bá rú wa lójú, àtún bí ilẹ̀ léèrè. Ifá ń parọ́. Irúnmọlẹ̀ ò kì í ṣèké. Mo bá bí ifá, mo bí ifá léèrè báyìí, ó tún sọ fún mi pé Mr. Owólabí gangan ni. Ó dá mi lójú ni, ọ̀gá ọlọ́pàá.
Ọ̀gá, ẹ ṣé gan. Law is an ass. Law ò mọ oògùn. Law ò mọ ifá. Okay? So, you will excuse us. Please, make an arrangement for the arrest of that man. Tó bá jẹ́ òní, we'll get to know. Okay?
Yes, sir.
Thank you.
Ó dá mi lójú ni. Ẹ pè mí pé kí n wá gbowó mi. Ó dáa, ẹ ṣeun. Wọlé, wọlé náà.
Ifá, Ifá kan ọ̀pẹ̀lẹ̀ ọ̀dẹ̀.
Ẹ má jẹ́ àyà kò sí wàhálà.
Dọ́dọ̀ wa kẹlẹ̀ ṣàlàyé nǹkan kan kẹ́ máa bọ̀ nílé.
Ẹ̀yin lè bá ṣàlàyé fún mi tó ṣẹlẹ̀ gangan.
Tí kò bá ẹ wá, kò sí wàhálà. Irọ́ sẹ́ẹ̀.
Ẹ̀dẹ̀ mi ò sí problem.
Kò sí wàhálà.
Ok.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ jẹ́ kí n mú nǹkan kan.
Irọ́, ẹ máa dé padà ń sìn sílé yín. Kò sí wàhálà ọkàn.
Sá máa wọ mọ́tò mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wọlé sà. Ẹ wọlé sínú, ẹ wọlé sínú sà.
Ẹ ní sùúrù o.
Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Tamọ̀nù, tamọ̀nù, tamọ̀nù.
Ṣe rí ẹni tó bá rí irú yín, tó rí bẹ́ẹ̀ ṣe rí dájúdájú, tó wá tún mú yín, tó bẹ̀rẹ̀ sí ní nà yín, á jẹ́ pé orí onítọ̀hún ti dàrú. Nítorí bí mo ṣe ń wò yín, èèyàn dáadáa ni. Ṣe rí àwọn aráàlú, wọ́n máa ń ṣe àṣìṣe lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n á sọ pé ọlọ́pàá kì í ṣe ọ̀rẹ́ aráàlú. Ẹ máa wo, ọ̀rẹ́ aráàlú la jẹ́ o. Léyìí tèmi mọ̀ tó dẹ̀ dà mí lójú. Ẹ̀yin ẹ̀ wò ó sìn, irú yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ọ̀rẹ́ mi lẹ ti jẹ́. Ẹ̀yin lè máa mọ̀ o. Ṣe rí, yàtọ̀ sí pé nǹkan kan gbé yín débi báyìí, Ọlọ́run fẹ́ jẹ́ kémi àti yín pàdé ló ti jẹ́ kẹ́ ẹ wá síbí. Ṣe rí báyé tí mọ́ra yín sìn, tẹ́ bá máa fi kúrò bí báyìí, máa gba nọ́mbà yín. Tí bá gba nọ́mbà yín, mo lè ní ìdìrànlọ́wọ́ yín, máa pè yín. Ẹ̀yin náà lè rí ìdìrànlọ́wọ́ mi, ẹ máa pè mí.
A ti ẹ̀ gbádùn ara wa gan.
Bó ṣe wà nìyẹn. Ẹ kẹ́dẹ̀ máa wo n tí ẹ̀ tún wá mọ̀ láṣìírí. Kò yẹ kí n sọ̀rọ̀ yín fún yín, àmọ́ nítorí pé ẹ ti jọ́rẹ́ mi, máa sọ fún yín. Ṣe mọ̀ pé DPO wa, wọ́n fẹ́ràn owó. Wọ́n fẹ́ràn owó. Ẹ ìlú bẹ́ẹ̀ ṣe wáyé sí, ẹ̀yẹ kọ́ lọ ṣètò owó kéré jù bíi 5 million. Irú DPO yẹn àkọ́ fún ₦2 million. Kò sọ pé ọ̀gá ẹ dákẹ́, wọ́n gba 2 million. Ẹ irú àwọn tó kọ àwọn tàjọ ń ṣiṣẹ́, tàjọ jó ṣiṣẹ́ ara wa, màá fáwọn náà lówó. Ṣẹ́tí lọ́sàn èyí tó kàn fẹ́ ló kàn fẹ́ nu ẹ̀ jìyà, ó lọ sí wéré ní ó ní ìdòwò ni, ó ní ìdòwò ló ṣe wá rú bí irú yẹn tí má kàn ti fún un lówó tàbí fún tí èyìnbó sí, ó dákẹ́ ẹnu ẹ nìyẹn. Èmi náà dẹ̀ kẹ́ ètò kù. Ṣó ti yẹ yín? Ẹ̀yin ẹ kọ̀ sọ fún mi, kí ni ó fà tẹ́ ẹ fi pa ẹ̀ tẹ́ pa?
Bàbá mi, èmi ṣé bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ ni wá ni?
Ọ̀rẹ́ ni wá.
Pààyàn, mi ò pààyàn rí láyé mi o.
Ṣé eré tí ẹ rí wa yìí, ṣé ọ̀tá ni wá?
Ṣé bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ mi lẹ jẹ́?
Ọ̀rẹ́ ni wá.
Ẹ ti ń jẹ́ kóró mu mi láti inú báyìí.
Ẹ má jẹ́ kóró mu yín. Ẹ̀yin kọ́ lẹ pa.
Mi ò lè pa adìyẹ sà. Adìyẹ mo sọ fún yín, ẹ lọ béèrè ilé wa, mi lè pa adìyẹ. Kí n tó lè jẹ adìyẹ, wọn ò bá mi pa ni.
Ẹ lè pẹ́ adìyẹ.
Ah, wàláì.
Ẹ sọ ẹni tẹ́yìn irun tó lọ pa.
Ah, ọlọ́pàá, mi ò rán èèyàn kan ọlọ́pàá èèyàn kankan, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run, ẹ ní rògùn àdúrún mọ́. Wọn ò ní kó bá yẹn, ní kó bá yẹn jọ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣẹ́yìn náà ti rí báyìí? Ṣé ti rí báyìí? Ṣẹ́yìn náà ti rí báyìí lẹ máa ń fà tó jẹ́ pé ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ èèyàn, ó máa padà yíjú padà, ó máa dọ̀tá èèyàn. Ṣùgbọ́n ti rí báyìí lẹ máa ń fà.
Ọ̀pọ̀lọpọ̀, ẹ má bínú, ilá èkó bẹ́lẹ̀ mu.
Mi ìbínú bí mo ṣe ń rí i pé ẹ sọ mò ń yànnà náà rọ̀, mo mú yín bí ọ̀rẹ́ n tí ò yẹ kẹ́ ẹ mọ̀ láṣìírí, mo sọ fún yín. Kí ni mo tún fẹ́ ṣe jù yẹn lọ?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi kọ́.
Ẹ̀yin kọ́?
Èmi kọ́.
Ẹ̀yin kọ́?
Èmi kọ́.
Ẹ jọ̀ọ́, ibo lẹ ń lọ láago 1 òru níbi tí wọ́n pààyàn sí, tí wọ́n rí yín tẹ́ ẹ kọjá, ibo lẹ̀yin lọ?
Mo lọ church, mo lọ rí pásítọ̀ mi ni o. Wọ́n ní mo ní àdúrà. Àdúrà lèmi pẹ̀lú pásítọ̀ mi lọ ṣe lálẹ́ o.
Oh, ẹ ládùúrà pẹ̀lú pásítọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Lẹ lọ ṣe Láago 1 òru.
Wọ́n ní mo ní night prayer, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Good. Ẹ Ṣé bí ẹni mọ́tò tó pọ̀ tẹ̀ ń gbé kiri, ẹ kí ló dé tí kò wù yín kẹ́ gbé mọ́tò lọ́jọ́ yẹn tẹ́ fi fẹsẹ̀ rìn kọjá níbi tí wọ́n pààyàn sí gángan?
Ọ̀gá ọlọ́pàá, bẹ́ẹ̀ làábì ni. Pásítọ̀ mi ló sọ fún mi, ó ní Ọlọ́run ní kí n fẹsẹ̀ rìn fóun, kí n má wọ mọ́tò rárá, kí n fi ẹsẹ̀ rìn.
Ọlọ́run yín sọ fún yín pé kẹ́ ẹ fẹsẹ̀ rìn fóun?
Ẹ pásítọ̀ ló sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ní kí n fẹsẹ̀ rìn, kí n rẹra mi sílẹ̀, kí n fi ẹsẹ̀ rìn, kí n má lu mọ́tò rárá.
Mi ní jèrè yín.
Ẹ jèrè mi, máa fún yín ní nǹkan o.
Ah, mi ní jèrè yín lẹ́ǹkan sí. Ṣé yín burú ni? Kí ló tẹ̀ ń parọ́ orí burúkú? Kí ló tẹ̀ bẹ́ẹ̀ ṣe ń parọ́ ẹ̀dẹ̀ ń provoke mi, ẹ jẹ́ kí inú bí mi. Ìyá wèrè ń rọ o. Ọlọ́run ní kẹ́yìn fẹsẹ̀ rìn fóun.
Ọ̀gá ọlọ́pàá, mi ì parọ́.
Ọlọ́run yẹn ti kó bá yín o. Ọlọ́run ní kẹ́yìn fi ẹsẹ̀ rìn fóun, ẹ wá ń fẹsẹ̀ rìn kọjá, ẹ yí yàn lọ́rùn tán, ẹ pa sílẹ̀, ẹ wá kọjá lọ. Torí ẹ mọ̀ pé tí ẹ bá gbé mọ́tò, wọ́n á rí plate number yín, àbí Ọlọ́run ló ní kẹ́ fẹsẹ̀ rìn fóun?
Ọlọ́run ló ní kí n fẹsẹ̀ rìn fóun.
Ẹ rò pé mo bá yín ṣeré nàbí? Ẹ mo jọ eléré lójú yín?
Rárá.
Ṣé pé mo bá yín ṣeré ni?
Yes, sir.
Are you mad?
Ah, no, no. Yes, sir.
Ok, ẹ rò pé mo bá yín ṣeré? Ń sọ̀rọ̀ kí amúra wa lóore, ẹ ń ṣe bí olórí burúkú, ẹ ń parọ́ wèrè.
Ẹ ní sùúrù sà.
Báwo lẹ ṣe pa ẹni tẹ́ pa?
Mo ní mi ò pààyàn, mi ò pààyàn sá.
Ah, màmá ti nà yín jù o. Ah, ẹ wo.
Mo kàkà o.
Ẹ sọ pé kí ló gbé yín wá síbí báyìí.
Yes, sir.
Park, mo fẹ́ bọ́lẹ̀.
Bọ́lẹ̀ bọ́lẹ̀ lọ́bù, why?
Ṣé orí ibi tá a kọjá tó ń sìn yẹn? Mo máa kọ́ wà ń bẹ̀ kẹ́ pé oúnjẹ mi lówó. Ṣé ìgẹ̀ ó jẹ́ bí kò smart? Mo jẹ́ fẹ́ fi hàn pé kò smart rárá, wèrè kúnlẹ̀ gan. Let me just go and show her some madness. Kí lè kó lè mọ̀ pé wèrè kúnlẹ̀, kí lè gbówó mi kúrò lọ́wọ́ ẹ̀. Ṣé ó ti yẹ bẹ́ẹ̀?
Ok, ó jẹ́ ẹ lówó.
Bẹ́ẹ̀ ni.
Ok, jẹ́ ká lọ bí tá à ń lọ ná. Tá bá dẹ̀ ń bọ̀, máa gbé ìyá síbẹ̀. So wàá lè gbowó ẹ̀ lọ́wọ́.
Oh, Fọlá, park. Mo fẹ́ bọ́lẹ̀ lọ bá woman ìṣe. Park, park. Park.
Àní tá a bá máa turn, tí máa ti turn, àádẹ́jọ́.
Ṣó fẹ́ kí n bọ́lẹ̀ lórí motion? Mo ní kó park. Park jọ.
O fẹ́ bọ́lẹ̀ lórí motion.
Kí ni gbogbo eléyìí báyìí sí? Bá mi ṣe wọn.
Ọmọ yẹn later, ṣùgbọ́n kò take care there.
Ọlọ́run máa ṣàánú mi pẹ̀lú ọmọ yìí. Ṣé mi ṣe obìnrin fẹ́ báyìí? Okay.
Ọlọ́run ní parọ́ mọ́ o, Ọlọ́run ní parọ́ mọ́ o, ìlà èkó bẹ́ẹ̀ lẹ́mu o.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ó dá mi lójú ni, ojú mi yìí, mo rí wọn kòrókòrò báyìí.
Are you sure?
Ah ah, ní gidi. Kó tún máa jẹ́ ojú mi nìkan ni mo wá délé, mo bí Ifá léèrè, ẹbí mo sọ fún yín.
Ifá wèrè wo lọ bi léèrè?
Àwọn ni mo rí.
Ọ gbádùn. Orí wọn.
Ẹ rò bẹ́ẹ̀ lè ṣe nǹkan òkùnkùn kan wá sá. Ní Sáwọ́lábí, mo rí yín.
Ọ̀gá ọlọ́pàá, ẹ gbà mí. Ṣé mi mọ̀ tí mò ń sọ ni?
Gentlemen, gentlemen, it's okay. Ṣe rí, ó jẹ́ yín ni o, ó jẹ́ yín kọ́, ibi báyìí náà láti máa find out.
Ẹ ṣe sà, ẹ ṣeun.
Mister.
Bàbá.
Ẹ̀yin ní ẹnì kẹsàn-án tó máa wá síbí báyìí tó máa sọ pé òun mọ ẹni tó ṣiṣẹ́ yẹn.
Ṣé ìsinmi náà dárúkọ?
Ẹ ní sùúrù, ẹ má cross examine mi o. Ṣé torí owó tí wọ́n gbé lé ọ̀rọ̀ yìí lórí ni gbogbo yín ṣe ń wálẹ̀ sọ pé ẹ ẹmẹ nínú, ẹmẹ nínú, ẹmẹ nínú?
Ọ̀gá ọlọ́pàá, ẹ kò ń ṣe torí owó, àmọ́ èmi ò fẹ́ kéèyàn máa ṣiṣẹ́ òkùnkùn ó máa wá fi ìmọ́lẹ̀ bójú.
Dákẹ́rù ẹ jẹ́.
Mo rí wọn dáadáa ni.
Tá a bá find out pé ṣe lẹ parọ́ mọ́ wọn, ẹ̀yin náà wà in trouble.
Àìrọ́, Ifá ò dojú tì mí rí. Ifá ò dojú tì mí rí.
Ah, officer, ṣé ẹ ti gbàgbé àwọn tá a fi sí post ni? Ẹ rí gbogbo nǹkan tó ń ṣe ń tà ń bẹ̀ yẹn.
Well done, officer.
Okay. Ah, well done o.
Yes.
How may we help you?
Ẹ mo gbọ́ news kan ni.
Okay.
Wọ́n ní ẹ̀wọ̀n tó pa Mr. Benson pẹ̀lú ìyàwó àtọ̀rìn dírẹ́fà ẹ̀.
Ẹ wọ àwọn àṣé ẹ̀yin ní ẹ mọ ẹni tó pa ni?
Èmi mẹ́ni tó pa dáadáa.
Ẹ lè wà very sure pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí?
Ojú yìí ni nà. Ẹ kàn jẹ́ ń rí DPO sójú ni kí n ṣàlàyé fún wọn bó ṣe lọ dáadáa.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ gba ẹ fi details yín sílẹ̀.
Ok.
Àwọn details, okay. Ṣé ìgbà yẹn nìkan ni màá kọ sí? Okay.
Ẹ máa bọ̀. Ẹ jẹ́ á lọ sọ́fíìsì.
Ẹ ṣé.
Okay.
Torí owó iṣẹ́.
Arákùnrin.
Ọ̀gá, mo ní kẹ́ máa pariwo ń bí.
Ẹ má bínú, ẹ má bínú sà.
How are you? Yes. Yes, what can I do for you? Kọ́lá, kí ló ń ṣe ọmọ tó sá jáde?
Ojú re ni ọmú wò mí o, ọ̀gá ọlọ́pàá. Ojú re ni ọmú wò mí o.
Àbí.
Àbẹ́mi ni, àbẹ́mi ni, èmi ni kíni? Èè mọ kankan o, èè mọ̀ ń rí o. Dákà inú ẹ̀jẹ̀ mi mú ọ.
Mo sọ.
Èè là fóònù mọ́ lérí o.
Owó mi dà.
Ọ̀gá, mi ò mọ kankan nípa rẹ o.
Ẹ ní sùúrù náà. Ṣé ẹ ṣáà rí ọmọ tó sá jáde?
Ó sá jáde fẹ́lẹ̀ dà rẹ ni. Mi ò pa yán. Ilé ìkó bẹ́lẹ̀ mu. Ẹ̀ ẹ̀ bá wo.
Ta ló pa Benson o? Ta ló pa Benson o? Kó yọjú o.
Mo pọ̀, mo dáhùn. Ẹ jẹ́ lẹ́kọ̀ọ́ fún. Mo dáhùn. Ayé mi o.
Màdàmú, kí ló lè mú wọn tó máa sáré kiri báyìí? Mo dẹ̀ mọ̀ nǹkan méjì péré ló lè mú wọn kó sáré báyìí. Nínú kan ti pè wọ́n fún patí, àfi patí ṣá. Àtúnfi bóyá ìgbẹ́ ò dẹ̀ mọ́ lówó. Ìjẹkújẹ kó o pọ̀ jù, ṣàwámà lémi, písà lọ́la.
Bàbá yóò rí ọkàn ń kọ́ o.
Ẹ̀yin wo nìyẹn o? Mo ti dé Amẹ́ríkà, ojú ti rí tó. Mo ti dé London, ojú ti rí tó. Ẹ jọ láti bò ó.
Ẹ káàsán. Ọ̀gá yín ni abẹ̀rẹ̀ sọ, wọ́n ní ká wá deliver.
Ọgọ́ ò wá sí nílé. Ẹ jọ mi ìrójú yìí rí o.
Láti ilẹ̀ yìí náà ni.
Ẹ ṣé ò wá sí?
Wọ́n tá fẹ́ deliver fún ọ, kò ń ṣe kan tó ṣe pàtàkì ẹ̀ ti bẹ́ẹ̀. Nǹkan tí a lè gbọ́ fún káwá dẹ̀ bàbá títí wa lọ.
Ẹ bóyá kẹ wá pé wọn tó rọ̀gọ́ ò sí nílé báyìí.
Mo ṣe kan gàbàrà, a lè gbé síbì kan bí náà.
Ah, ọmọ casting area lè rí àìsà. Àdúgbò yìí wà ó kúrò àná.
Ọ̀gá ọ̀ṣẹ̀ jáde láàárọ̀ yìí náà ní ọ̀dẹ̀ dágbére ọ̀sán tó lọ. Èmi ò mọ ibi tí wọ́n lọ ń bẹ̀.
Brother mi.
Mo wà pẹ̀lú yín.
Ṣé o gbọ́?
Bẹ́ẹ̀ni.
Tá a bá rí èèyàn kan tó ń purọ́ tó yẹ kó sòótọ́ ọ̀rọ̀, téèyàn bá fẹ́ nu ẹnìyẹn tó jẹ́ pé èèyàn fẹ́ fọ́ ẹnìyẹn lẹ́nu, téèyàn máa nù tí ẹ̀jẹ̀ máa bò, jọ tó lọ lọ́hùn, ibo láti lè lu ẹnìyẹn?
Ṣé nínú compound yìí?
Yeah.
Ẹ jọ talẹ́ni tẹ́ fẹ́ náà o.
O ti mọ̀ ọ́ sí àmì, o ti máa ń ta fẹ́ nà.
Ah, bàbá ọkọ mi.
Ìwọ la fẹ́ nà.
Ojú ti yín jẹ́
Ṣó ti yẹ? Ojú tó gentle lẹ́bi tó mọ̀ pọ̀ máa ti nù ẹ́. Ó ti pariwo, kí ló ṣe ẹ́?
Bóun mi ṣe rí nìyẹn.
Sábẹ́ pariwo.
Ibo níbẹ̀?
Ẹ jọ ojú ti yín ṣe dáadáa ẹ wo mi.
Mo ní time láti waste, ibo níbẹ̀?
Ọlọ́run, ṣe bó ṣiṣẹ́ gbà báyìí. Ẹ bẹ́ẹ̀ máa bọ̀ níbí bíbá.
Ibẹ̀ yẹn àbí?
Ọlọ́run. Ẹ bá tiẹ̀ ṣíjú àánú wò mí. Ẹ ṣíjú àánú wò mí.
Ibi báyìí àbí? Ibi báyìí náà make sense. Ẹ ibi báyìí náà dáa.
Bá mi bẹ̀ wọ́n.
Ó láìkí bíbá yìí. San Siro níbí. Field tó tóbi ni.
Àzìn ó tóbi gidi.
Wọn náà rí sátọjọ́ ńlá.
Àní ìyàwó ọ̀gá ẹ̀ kọ́. Ìyàwó ọ̀gá ẹ̀ dà.
Pariwo.
Ó pariwo. Mo sọ fún yín. Bó ṣe wọlé. Bó ṣe wọlé. Ó ní gbé báàgì. Ó lè jáde lẹ́sẹ̀kẹsẹ̀ á lọ. Mi ò parọ́.
Kò dẹ̀ ní dáa fún ẹ. Àbólórí burúkú ni ẹni. Ẹsẹ̀kẹsẹ̀ òun ló gbé báàgì wọn padà.
Ó parọ́.
Ìyàwó ọ̀gá ẹ̀ tó jẹ́ pé bó ṣe ń bọ̀ òun ló ṣe gbé àwa ló ṣe ní ká máa lé. Ṣé o ṣe èrè ṣá? Báwo ló ṣe possible tí àwọn ẹgbẹ́ máa fi wálé, tó máa fi kó ọgbẹ́rù, tó máa fi lọ? So plan work ni láàrin ìwọ àti wọn àbí? Àbólórí burúkú ni ẹni. Wọ́n bí ṣé wọ́n mọ̀ nípa ẹ̀? Ṣé wọ́n mọ̀ nípa ẹ̀? Àwọn ọ̀gá wà.
Mo mọ ibi tó wà, mo mọ ibi tó wà.
Ṣé o tó mọ̀ bẹ́ẹ̀ ṣe lè nà? Ayé fẹ́ bá.
Ẹjọ́ tó ẹni ṣubú dànù, ẹni ṣubú dànù, ẹ̀ dànù.
Àdúgbò ló wà sẹ́.
Ọmọ yẹ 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 mo sálọ, mo sálọ, Ọlọ́run mi ò sálọ, Ọlọ́run mi ò sálọ. Bọ̀dá wọ́n yìí lé, àwọn yìí lé.
Níbo ló wà?
Ayé mi.
So pẹ̀lú bí ilé ṣe tóbi tó, ibi báyìí ni last place tá a lè wá sí àbí?
Ọlọ́run mi ò lè parọ́ fún yín. Lẹ́yìn sitting room, yàrá kìíní àti yàrá kejì, yàrá kẹta tó gbẹ̀yìn náà rèé Ọlọ́run. Ayé mi. Ìyà jẹ mí.
Kò sí wàhálà. Bóyá dìde. Dìde. Ọmọ ọpẹ inú iṣẹ́ náà kò pọ̀ tara ẹ̀. Wà sún ẹ̀jẹ̀ tí ń pọ̀ jù.
Mo sweat.
Ọmọ kó dábẹ́ ṣe ń sìn. A máa gbé lọ station. A máa lọ report ara wa pa àná.
Ẹ̀sán ẹ má ṣe yọnu, mo ti yá fi yan Ọlọ́run wàláhì.
No, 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 kò ní make sense. Ah, a máa ní láti report ara wa. Ìwọ náà mọ̀ pé kò ní make sense kákọ̀ yan ẹ jẹ lọ bẹ́ẹ̀. Ẹ a máa ní láti report ara wa so that wọ́n á lè tì wá mọ́lé.
Ẹ má ṣe yọnu.
Ẹ ọ̀rẹ́ mi, calm down. Báwo ni performance Ronaldo ń sìn?
Ṣé Dẹ́límà?
Cristiano Ronaldo.
Ó gùdù, ó gùdù.
Bí goal mélòó ló ti score sí?
At least ó ń score òǹgò méjì mẹ́ta nu máṣe kan.
Ẹ̀ẹ́, ó ṣe ń gbọ́n lọ.
Ọlọ́run ògùn.
Bí ajá lọ, smile.
Hello?
Ẹ Fọlá, ṣó ti ń gbọ́ mi báyìí? Ṣó ti ń gbọ́ mi báyìí? Ok, ibo ló wà sí?
I'm on my way home. Mo wà lọ́nà ilé.
Má lọ lé o.
Kí n má lọ lé, kí ló ṣẹlẹ̀? Níbo ni wọ́n wà?
Má bi mí ibi tí mo wà báyìí, má bi mí ibi tí mo lọ. Ṣé o ti bá ti dé ibi tí mo lọ? Màá pè é padà. Ṣó ti gbọ́?
Kí n fi ibi tó wà lẹ́ọ̀dọ̀ ni kí n má lọ lé mọ́. Hello? Hello? Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Ṣé kìí ṣe pọ́nmọ yìí ti lọ jà níbi tó lóun ti fẹ́ ṣe wèrè fún yàn sìn? Abirú wa láwo lọmọ yìí kó mi ń sí báyìí. Nígbà máa jẹ́ kọ́mọ yìí ti dáràn sí mi lọ́rùn. Ah.
Pàdé mi, látàwọn nǹkan tó ń fún nǹkan tó fúnra ẹ̀ sí, bisikíìtì ló ń jẹ. Wọ́n bá di fún ẹ lóúnjẹ gidi jẹ, wọ́n ló ń kọ́ sógbó eléyìí, wọ́n ló ń fún ẹ gbogbo wàhálà yìí. Níbo ni ìyàwó ọ̀gá ẹ̀ wà? Kò sọ fún wa, nǹkan tá kò fẹ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ọlọ́run, mo lè parọ́ fún yín, mi ò mọ bí tó wà.
Wọ́n pẹ́ àánú ẹ látànà. Ẹ́ Jẹ bisikíìtì ẹ, jẹ bisikíìtì.
Ẹnu mi. Mo ti yó.
O ti yó. Ẹ́ ṣé ok, àtìgbà tí mo débi lánàá ṣàfọwọ́ kan.
Kò sí wàhálà, sir. All right, sir. Àmọ́ ti gbọ́, sir. All right, sir. Bọ̀bọ̀.
Bàbá.
Wàhálà wà o.
Kí ló ṣẹlẹ̀?
Aláyé mo ṣe bá sọ̀rọ̀ tán sí. Ó lóun fún wa ní 2 days ká fi wálé díẹ̀.
Ah! Ah! Ọṣẹ lélẹ́yìí, ọṣẹ lélẹ́yìí.
Ẹ ẹ ẹ ẹ bọ̀bọ̀.
Ọ̀gá mi.
Ibo ni létí yẹn wà?
Ọlọ́run gbọ́ tí máa parọ́ fún yín kọ́ lọ́run pè mí.
Wọ́n jẹ́wọ́ fún wa.
Damn it! Ṣó sì níyà?
Bẹ́ẹ̀ ni, wọ́n níyà, wọ́n sì níyà.
Ṣó mọ níyà ẹ̀?
Mo mọ ibi tó ń gbé. Àwọn mo mẹ́ni tó mọ ibi tí ìyá wọn ń gbé.
Owó mẹ́ni àbí?
Mọ́mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ló ń ràn nínú iṣan ara tèmi náà. Eléyìí ti dé tó ń sún mi sún mi. Ó ti ń sún mi kan ògiri lọ o. Tó bá dẹ̀ sún mi kan ògiri tí mo bá pajúdà, mọ́mi, gbogbo àwọn láìkí nǹkan tó máa tibẹ̀ jáde o. Mọ́mi, tẹ́lẹ̀ mi ẹ̀yin ni mò ń tijú. Ṣùgbọ́n tó bá fi sún mi kan ògiri, mọ́mi, mi ní tijú yín mọ́ o. Èmi á kọ ìyàwó mi sílẹ̀ o. Má kọ̀ o.
Lágbára Ọlọ́run, èṣù ní ẹ̀mí kọ́ra yín sílẹ̀. Ẹ̀mí kọ́ra, èṣù ló ń gbógun. Ẹ̀mí kọ́ra yín sílẹ̀. Ẹ ti jọ bẹ̀rẹ̀ látàárọ̀ ọjọ́ yín báyìí. Ní agbára Ọlọ́run, tó bá rí káàrin yín dàrú àti ẹ̀ ló wá bàjẹ́.
Mọ́mí, ọ̀rọ̀ tẹ́ ń sọ yé mi, ṣùgbọ́n ẹ jẹ́ kí tèmi náà yé yín.
Ó yé mi.
Èyí tí mò ń complain fún tẹ́lẹ̀ ni pé ó ń jáde òru, ó ń rìn òru, ó ń lọ party, ó ń lọ club. Eléyìí tó tún wá ń ṣe, mọ́mí, ó ń pọ̀ jẹ́ mímí lọ. Ẹ dé tó wá dé kí n máa sálé ilé tí mo fọwọ́ ara mi kọ́, mi lè wọlé sùn. Mò ń wọ̀ sùn káàkiri, mọ́mì, mò ń kẹ́rù sínú mọ́tò.
Ìdè ń bá ọmọ ìlú yìí, ó mú ìdè ń bá sọ̀rọ̀ tó.
Ẹ wo, ẹ̀yin náà la máa bẹ̀ kẹ́ má bínú. Ẹ ta la tún fẹ́ bẹ̀? Ṣé rí gbogbo àwọn tó dẹ̀ ń tó ń threaten yín yìí? Mo ti lọ report, mo ti ní kán post àyè sí mi sórí Facebook, Instagram. Wọ́n máa rí wọn. So ẹ ní problem, everything máa wà okay.
Yẹmi, I know you have a boyfriend.
Yes, sir.
Ṣé nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe fún mi, ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ sí boyfriend ẹ̀? Rárá. Àbí jẹ́ kí n bí ẹ, ṣé nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe fún mi, ṣé wà tó dáa ni?
Kò dáa.
Mo ti gbọ́ dẹ̀ ni. Mo ti gbọ́.
Dodo náà, níbo ló wá rí ń sùn, níbo ló wà ń sìn, níbo ló kò dé?
Ẹ fi ibi tí mo wà yẹn lẹ̀. Mo dọ́gbọ́n forí ara mi pamọ́ ni.
Jọ torí Ọlọ́wọ́n ọba, jọ, Ọlọ́wọ́n á gbé wa ṣẹ́gun.
Àmín.
Ọlọ́wọ́n á ṣẹ́gun fún wa torí Ọlọ́wọ́n ọba. Ẹ mà ní rí wàhálà lọ́wọ́.
Ibi orí lórí mọ yé o, nǹkan bẹ, ó ń bẹ nílé ayé yìí o, àní nǹkan bẹ, ó ń bẹ, ó ń bẹ, ó ń bẹ, nǹkan bẹ nílé ayé o, nílé ayé o.
Ṣọ́ ṣépè owó yìí fún ẹni tó bá ti gbọ́ ọ̀rọ̀ owó báyà rẹ̀ máa gbọ̀n, ò ní ro security káàtì ẹni pé tí ẹnìkan ló máa ṣe tí ò tún ní concern àwọn tó súnmọ́ ẹ. Ṣé bí mi bá máa wù ẹ́, ṣé o mọ̀ pé bó ṣe ṣorí burúkú nígbà tá a wà ń kékeré nìyẹn? Ṣó rántí?
Kí ni mo ṣe?
Èmi á rán ẹ létí. Tàrí 50 kọ̀bọ̀ ńlẹ̀ tó sọ fún wa pé tíyàn bá mọ ẹni yẹn máa disappear, wọ́n fẹ́fẹ́ nìyẹn ṣògùn owó. Ṣé o mọ̀ pé ó tán gbogbo wa lọ, padà wá mú 50 kọ̀bọ̀ yẹn ni? Kí ló ṣe? Kì í ṣe pé ó ń rù ẹ̀ kiri gbogbo gbà yẹn ni tó mú 50 kọ̀bọ̀ tó lọ fi ra fi síbí jẹ́. Ṣé o mọ̀ pé òun ló tún ti dáwọ́ lé yìí báyìí torí ₦20 million? Nǹkan tó mọ̀ bóyá òde mọ̀, ó ṣàfẹ́ sọ̀rọ̀ tó ò lè fẹ́nu ẹ kó fi mú ẹnu ni kó ra jẹ́ kówó máa bá tiẹ̀ lọ.
Owó náà gbọ́n nǹkan tó sọ ni, ó ní 20 million, o ò sọ pé 20,000, o ò ní 20 kọ́bọ̀. Ṣé bí o 20 million yẹn tẹ́ pé ti bá gbà, tí mo pé ti bá ti gbà, mo máa ra latest iPhone tó wà ń ta, mo máa lọ sí Dubai, mo máa ṣe party, máa ṣe birthday party, mo lè ṣe lẹ́ẹ̀mejì nìyí ẹ̀.
O ò ṣe launching àló ò lọ ọpọlọ nǹkan tó kà á lẹ̀ wọ́n wàhálà tí ẹ nìyẹn o. Ìgbà tó ti dálẹ̀ ń sin sáré dẹ̀ ti balẹ̀. Pẹ̀lẹ́.
Ah, mummy ló ń pè mí. Hello ma. Ah, ẹ káàsán.
Dẹ́tọ́ wọ́n ní tá a bá ní fọ́ọ̀mù ẹni àfikún gbọ́ sórí sórí bóyá ṣe ilé ayé ẹ̀, òun lọ́kàn ẹ̀ ò balẹ̀ tó ń sá káàkiri ayé, ó tún wá kó bá ọmọ lọ́mọ, ọmọ tó jẹ́ ọmọ dáadáa ni. Tínú mi dùn wípé Ọlọ́run fún ẹ lọ́kọ rere. Ọkọ ẹ ti sọ pé àfikẹ́ fira yín sílẹ̀.
Ọlọ́run jẹ́ kọ́kọ́ mi fi mí sílẹ̀, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run jẹ́ kí n rí.
Ó sọ bẹ́ẹ̀ ẹ́, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ok, ṣé ẹ ṣáà sọ pé ẹ mọ ibi tí mo wà? Ẹ má sọ fẹ́yìn kankan pé ẹ mọ ibi tí mo wà o.
Kò sẹ́ni tó mọ ibi tó wà, kò sẹ́ni tó mọ ibi tó wà, èmi àtàbúrò ẹnì kan la mọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tó mọ̀.
Ah, mo ti gbọ́, mo ti gbọ́ mà.
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, ó dàbí pé kò ní gbọ́ títí yẹn, ẹ jẹ́ kí ó.
Eléyìí fẹ́ pé bí tí ọ̀tún ṣe ń dùn ni tòsí ń dùn eléyìí.
Ẹ jẹ́ n bá sọ́mi tó ti máa gbọ́. Ah, babe.
Báwo ni ṣó wa? Òkè ẹ ṣáà máa bá mi rọ́jú tú gbogbo ilé.
Ìkan kékeré ló pè tẹ́lẹ̀, kò ń sọ̀rọ̀ kékeré o. Ẹ wọ́n mọ̀. Ṣé nǹkan kékeré?
Ẹ ká sọ mọ́.
Ẹ bàbá ọkọ mi.
Ẹ ra mà.
Excuse me. Ọ̀dẹ̀ ò tí mọ̀ kankan.
Ẹ ra o. Láti bò ó.
A gbọ́ pé àwọn kan fẹ́ kidnap ọmọ yìí.
Ẹ ti gbọ́, àwọn olórí burúkú, àwọn aláyé bàjẹ́ tínú wọn ò ní dùn kálẹ̀, tẹ́kọ̀ọ́ ọkàn wọn ò ní balẹ̀. Ah, ohun tó fẹ́ ṣe fún mi lẹ́rí yẹn, mo lè mú pọ́ Ọlọ́run ẹlẹ́dàá mi báyìí, ó máa mú wọn lọ. Ẹ ó máa mú wọn ní kí àwọn àdàrà lámù kiri ká máa sá kiri kó bá ní akílà ṣe.
Àmì mọ́mì, nǹkan tó gbé wa débi nìyẹn, àti bá yín mú wọn.
Ẹ ti mú wọn? Níbo ló wà?
Ẹ ní sùúrù, ẹ máa káyà yín sókè jù. Ẹ mọ̀ bá ti sọ pé bá ti bá yín mú wọn, so ẹ ní láti.
Níbo ni má ṣàǹfààní wọn mo náà wà?
Ìdí tá a fi wá bá yín náà ni a fẹ́ ká bá wa lọ notify wọn.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
A máa borí, a máa borí lórúkọ Jésù. Bá mi gbé fóònù fún mọ́mí, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn. Kí ló wí? Wọ́n tẹ̀lé àwọn guys méjì kan jáde. Kí ló lọ ṣe? Wọ́n fẹ́ fi nǹkan hàn wọ́n. Wọ́n máa ní mọ́mí tẹ̀lé àwọn guys méjì kan. Mo máa pè padà, máa pè. Ah, ooo, nǹkan ti ṣe mí.
Kí nìyẹn?
Mọ́mí tẹ̀lé àwọn guys méjì kan jáde.
Mọ́mí tẹ̀lé àwọn guys.
Wọ́n lọ fẹ́ lọ fi nǹkan hàn wọ́n. Ṣo fẹ́ gbọ́ bẹ́ẹ̀ sìn? Ah, ara ń fún mi gan-an. Ṣé o mọ̀ pé in the next some minutes or hours gan, bí àwọn náírà ṣá, ṣé o mọ̀ pé ọmọ ń bọ̀ wá gbé mi àti ẹ̀ ṣá?
Ṣé o máa ya wèrè? Ìwọ lọ́ọ́ máa dágbé kí n tèmi àbò lórí burúkú. Ó tún ti bẹ̀rẹ̀ wèrè o, ó ti bẹ̀rẹ̀ wèrè o. Wo bí, má kó bá mi, mo fi Ọlọ́run bá bẹ̀. Oore ni mo ṣe, má jẹ́ kó dìbì mọ́ mi lọ́wọ́. Má jẹ́ káwọn èèyàn mọ̀ pé bíbá ló wá fara pamọ́ sí. Bó tiẹ̀ ṣe ń ṣe mí gan, mi ò kàn lè tiẹ̀ síta ni a ti ń bára wa bọ̀ tipẹ́. Ẹ́ òun dẹ̀ ló ń pè mí bestie sọnù yìí tó ń fi bestie ká mi láyà, tó fi ń ba conscience mi jẹ́. Ṣé mo lè wùwà tó fi yẹ kí n wù? Ṣé bó yẹ kí n lé ẹ lọ ni? Gbà tó dẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ bestie yìí sí, àyà mi ti ń já, dàbí pé olúwẹ̀ olúwẹ̀ dá yìí ni. Ẹ́ ah.
Bestie mi, ṣé kí n má parọ́ fún ẹ?
Má parọ́ kí ni?
Ṣé kí n má tàn ẹ́?
Má tàn mí.
Kó tó di ìrọ̀lẹ́, èmi àti ẹ ti máa wà ní uncompleted building kan.
Òǹkọ́lé ni? Ṣé lórí burúkú ni ẹni wá bó ṣe ń kó wa pọ̀ yìí ló ń bí mi inú òdẹjọ́. Ṣàánú mi, èmi láìkí owó ni. Ó rí pé mo ra wà yìí, mo ra wà ókè báyìí. Ẹ ìwọ nìkan ni kó máa dá sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ mọ̀ kó tún ti bẹ̀rẹ̀.
Yẹn ti ẹ̀ pa gbogbo fóònù mi ni because wọ́n lè lọ pè mí pa bá mi yọ fóònù yìí kí n má la mọ́.
Ìwọ ló máa fọwọ́ ara ẹ yọ, ìwọ ló fẹ́ gba 20 million.
Mo kú, mo kú, ara mi ò balẹ̀ mọ́, mo ti ń funra. Ibo ni máa.
No, kí ló ṣe, kí ló ń ṣe?
Ibi orí dorí mọ́ yé o.
Ó máa disappear ní báyìí kan tó èdè wá bí o, ó máa disappear.
Ọmọ máa rí fóònù yìí yọ kẹ́. Mo ń lọ.
Kọ́kọ́ wò àná, kọ́kọ́ wò. Ọmọ bàbá kò bá dà mo dáràn.
Nǹkan bẹ nílé ayé òwò. Nílé ayé òwò.
Mi ì lè parọ́ fún yín o. Ibi tí mo mọ̀ tó wà, ibẹ̀ náà ló mo mú yín lọ yẹn. Mi ì lè parọ́ fún yín, mi ì lè pa irọ́. Ẹ̀pọ̀n ló tàgbàlagbà tí mo jẹ́ yẹn rò mọ́ mi lára. Mo lè bírú yín lọ́mọ, mo lè bírú yín lọ́mọ. Ìṣàánú mi, ẹ má fìyà jẹ mí.
Ọmọ yín rò pé òun smart àbí? Nígbà tí wọ́n pè wá lánàá, tó sọ fún wa wípé ọmọ yín ti lọlé, ta trace ọmọ yín délé, a meet ẹran yìí, a béèrè ọmọ yín lọ́wọ́ ẹran yìí. Ẹran yìí sọ fún wa wípé ọmọ yín ṣẹ̀ jáde kúrò lé ni. Àwa wá sọ́dọ̀ yín, ẹ dẹ̀ sọ fún wa, ẹ sọ pé ẹ̀ṣẹ̀ bọ́mọ yín sọ̀rọ̀, ẹ wá sọ wípé ẹ mọ ibi tọmọ yín máa ń jẹ̀ sí, àti débẹ̀ àárọ̀ ọmọ yín. Mama, ṣé infrared lọmọ yín lò ní àbí Bluetooth?
Ẹ wo bí ṣe bá sọ̀rọ̀ tán lẹ wọlé o.
Kẹ wá gbọ́, ọmọ ìmọ̀mọ́mọ́ tí mo bí o, ó ní fúnra ni o. Ara máa ń sọ̀rọ̀ fún kò tí tó bá ṣẹlẹ̀ báyìí, ara ẹ̀ máa máa sọ̀rọ̀ báyìí fún mi. Bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ní mi lè parọ́ fún yín, ẹ ṣàánú mi. Àgbàlagbà ọwọ́ ara mi ni mí.
Màmá.
Bẹ́ẹ̀ ṣe wáyé, mo bí yín lọ́mọ, mo bí yín lọ́mọ, ẹ má fìyà jẹ mí.
Màmá, èdè áńgẹ́lì lọmọ yín. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ó máa ń rí ní tiẹ̀ ni. Ẹsẹ̀ ọ̀kan lẹ́ẹ̀kan náà bá tó bí wa lọ́mọ àbí? Èbí ẹ tó bí wa lọ́mọ.
Mo tó bí yín lọ́mọ. Ọmọ mi tí mo ló ṣaláìsí ń jọ sí yẹn, tó bá jẹ́ pé ó wà ní ayé yìí ni, ó tó bàbá yín. Ilé kúrò fún yín.
Ó tó bàbá wa.
Àìbójú ni mò ń wò yìí, ṣé bójú yìí mò ń wò ọmọdé nìyí.
Màámi.
Ọkọ mi.
Tẹ bá ní kẹ́ rántí dáadáa, ìgbà wo lẹ ti ké last?
Ẹkún.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ tìyẹn ni mo yí omi ń ké o. Mi ò ń ké, mi kéré, mi ò kéré. Ìgbà tí bàbá tó bí mi lọ́mọ kú, mi ò ké. Ṣé gbogbo bí wọ́n yé di ojú rí tí mo ṣe, mo ń ròyìn ní ro, mo mú yín mú gùn ni o. Mi kì í ké o, mi kì í ké. Ọ̀rọ̀ ni máa ń sọ, mi kì í ké.
Kódà àgbà tí bàbá yín kú ẹ̀ ké.
Bàbá mi ìyẹn ló kéré. Ọmọ tí mo sọ pé ojú yín lọ yẹn, nígbà tó kú báyìí, ẹlòmíì fẹ́ lè mú mi wọlé kan máa nà mí báyìí pé kí n lè ké. Mi ò ké, mi mọ ohun tó máa ń fà mí ń ké ni, mi kì í ké.
Màámi, mo bá yín yọ̀.
Kí ló rí?
Ẹ máa kélé ni.
Ẹkún.
Bẹ́ẹ̀ni.
Àì má jẹ́ ń ké o.
Ṣé rí omi tó máa jábọ́ lójú yín? Ó máa jó eléyìí tó fi wòkú lọ.
Màmá, ẹkún gidi ni o, ẹ ń sunkún gidi.
Má jẹ́ ń ké o. Akíni kílẹ̀ máa tàkà. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Màmá, kò ní wọ́n kí màá kó bọ̀ yín. Èyí lọ pè mí, èyí lọ bá ṣe bí mi. Kí ló ṣe yín?
Má sunkún.
Mo lè jú, mo lè jú, mo lè jú o.
Wọ́n ní kó gbẹ́nu dákẹ́. Wòmí, tí a máa fi dé ibi tí mò ń lọ, kó jẹ́ kí ẹnu ẹ̀ kó ṣe kí ni, kó dákẹ́. Mọ́ nǹkan kan.
Máa ṣe nìṣó.
Mo ṣọ́ àpárí máa padà tó ti rí ọkọ ẹlẹ́gbẹ̀ẹ́, ó ti rí pé mi ò kì í ṣe kidnapper. Ọ̀rẹ́ mi ni ọkọ ẹ̀. Nígbà tí mo dẹ̀ rí irú condition tó wà, ni mo ṣe rò pé ọ̀rẹ́ mi lè sí irú condition yẹn kí n má wá láti wá ràn lọ́wọ́. Èmi ò kí ń gbé kó Àbújá ni mo ti wá. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí yìí, iṣẹ́ tí mo mọ̀ ṣe dáadáa ni. Ìdí nìyẹn tí mo fi wá s'Èkó pé kí n wá ràn lọ́wọ́. Wàá dẹ̀ tún máa rò pé báwo ni mo ṣe mọ ibi tó wà nígbà tí ẹnikẹ́ni ò mọ ibi tó wà. Technology náà ń pè é. Nísìn àti níyàn ló simple jù. Tó bá ti mọ phone number ẹni yẹn, tí nọ́mbà ẹni yẹn dẹ̀ wà registered, just walk up to the appropriate authority. Kó dẹ̀ fún wọn ní nọ́mbà yẹn, wọ́n á bẹ́ẹ̀ track location ẹni yẹn no matter where ibi tí ẹni yẹn bá wà. So nǹkan tí mo ṣe nìyẹn torí iṣẹ́ títí mi ni kò yẹ. Bọ̀ ó tún ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé o lè bá wa tan ìmọ́lẹ̀ sí gbogbo rògbòdìyàn tí o kó ọkọ ẹ sí àti everybody tó wà around ẹ? What actually happened? Kí ló ṣẹlẹ̀ gan?
Ah, àǹtí, ẹ ti ẹ̀ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ma. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúró tì wá. Ah, ṣe rí ní ọjọ́ yìí? Oh God. Ah, mo ṣìrìn. Mo ṣìrìn gan-an o. Ọkọ mi ní kí n má jáde o. Ọkọ mi ní kí n má lọ pàtí yẹn. Mo fárígá ni, mo yarí kanlẹ̀ ni pé Party yẹn sẹ̀, mo máa lọ fi ojú mi báyìí méjèèjì mọ̀ nǹkan tó ń ṣe níbẹ̀. Ó sọ, mo ò gbọ́. Ṣé wá rí, mo ò jẹ́ fẹ́ pẹ́ kúrò party yẹn jọ yẹn o. Mo ti gbé báàgì mi, mo ti dẹnu mi. Mo mọ bí tó ti rí díje òfò yìí. Tó yẹ gbé orin yìí sí ni ṣèdí bálàbàlà. Darling, you know I love that song so much. Oh. Mo ṣèdí bálàbàlà padà wọnú hall bẹ́ẹ̀ ni o. Tí mo bẹ̀rẹ̀ sí ní gé ọtí, bẹ́ẹ̀ ni mò ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni mò ń yí lọ, mò ń yí bọ̀. Mo wá yó kẹ́rí. Gbogbo àwọn ọ̀rẹ́ mi fi mí sílẹ̀ lọ ni o. Ọtí yẹn ti pọ̀ jù fún mi jọ yẹn. Gbà tí mo máa lajú, tí mo mú fóònù mi báyìí, mo ti rí miss call ọkọ mi. Ká ṣáà máa sọ pé bíi 38.
43 times. Ọlá. Kọ́lá, 43 times.
Mo ṣáà wá mú fóònù yẹn. Gbà tí máa fi bọ́ta, kò sí mọ́tò mọ́, mo ò rí ọ̀kadà náà. Tó mo ní láti fẹsẹ̀ mi rìn, mo yẹn ń lọ.
Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Tamọ̀nù, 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 tarinu o, tamọ̀nù, tamọ̀nù. Ta ló rí inú ọmọ ènìyàn o? Gbogbo wa la ń gbà dákun bólẹ̀, gbogbo wa la ń gbà sọnù délẹ̀ o. Ta ló sọ fún mi o? Èyí tí inú rùn o.
Alájí, kí ló ń ṣẹlẹ̀ náà? Ibi táwa yìí dangerous now.
Nísùúrù, nísùúrù, Kasali, ṣé mo ti máa ń sọ fún ẹ several times? Mo ti máa ń sọ fún ẹ, tá a bá fẹ́ jáde báyìí, kó máa gbé mọ́tò tó dáa. Ó wá ti sọ fún mi, mi ní gbé mọ́tò ilé, máa gbé mọ́tò míì.
Ọ̀gá, ká tó kún bẹ́ẹ̀, kò fún mi ní sign kankan. Mi mọ̀ nǹkan tó ṣe báyìí, mi mọ̀ nǹkan tó ṣe mọ́tò yìí.
Irú kí ni gbogbo eléyìí sí? Mo dẹ̀ mọ bí mo mọ bí tí mo lọ. Oh, you know how important of where I'm going. Eh? Kí ni gbogbo eléyìí sí? Kí la lè ṣe sí náà? Ó ga o. Ó ẹ pẹ́. Kí la lè ṣe sí náà? Tó ti wo radiator ẹ̀, ṣé kìí ṣe ló ṣe?
Check everything, kò yé mi báyìí.
Ọ̀gá.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ jàre. Ẹ káàbọ̀.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Mọ́tò wa yìí kàn déédéé detect fault ní lójú ọ̀nà ńsìn, ó dẹ̀ níbi tí mò ń lọ tó wà very important. So a dẹ̀ ti ń wò ó bíbá ẹ látàárọ̀ sí àtẹ mi, mo ti sọ fún dáìbà títí títí táyà dá nọ́mbà pé kó jẹ́ kí n máa mọ nǹkan tó bá ṣe mọ́tò ká tó jáde.
Ẹ gbọ́, kí ló ṣe mọ́tò yín?
Mi mọ̀ nǹkan tó ṣe ìyàkọ̀dé.
Mo dẹ̀ ní important place mo fẹ́ lọ.
Ga o, ẹ má bínú o.
Yes, sir.
Ẹ jọ, ibo lẹ ń lọ gangan?
No, ohun tó ṣe fẹ́ ọ̀rẹ́ mi kan ni, ọ̀rẹ́ mi yẹn dẹ̀ máa travel láàárọ̀ la, ó ní nǹkan tó fẹ́ drop fún, ó dẹ̀ wà important.
Ẹ jọ.
Yes, sir.
Kí ni nǹkan tẹ fẹ́ gbé fún ọ̀rẹ́ yín yẹn gangan?
Mo ní hard currency tí mo fẹ́ gbé fún, so that's why mo ti fẹ́ tender ẹ̀ lálẹ́ because you want to travel tomorrow morning.
Owó, ẹ fẹ́ gbé owó fọ́rẹ́ yín yẹn?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah,
So bí ṣe rí yín sí, mo wà very happy pé at least you can assist me.
Ibi tẹ́ ń lọ wà important lóòótọ́. Ṣé owó yẹn ń ṣòwò tó pọ̀?
Ó ṣe díẹ̀ sà, ó ṣe díẹ̀ sà, ó ṣe díẹ̀ sà.
Ẹ máa ṣe báyìí, kí ni mo lè ṣe fún yín? Kí ni mo lè ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi assistant, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. By seeing you now, I'm happy.
Owó jara ẹ o, jara ẹ, ọlọ́mọ yẹn kì í sí orí olórí ikú o, owó. Ẹni pé kí n help yín àbí?
Yes, sir.
Ok, kò sí wàhálà, màá help yín. Kò sí wàhálà, màá help yín. Gbẹnusọ wọn dẹ ní ẹni, ṣé o mọ̀ pé ojú báyìí lágbàlagbà máa ń fi ń rí nǹkan? Mo ti fojú mi rí pé àwọn bíbí kan ń parọ́ ni o. Wọ́n gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, òun ló kọ́nu mọ́tò yìí kan ó lè níwọ̀n ẹni tí ó máa sún síwájú díẹ̀ tó máa lóun fẹ́ máa gbé wọn lọ, tó máa gba mọ́tò lọ́wọ́ ẹ̀ ni. Mo ti rí wọn ló jẹ́ kí n lọ́pọlọ mi. Ọ̀pọ̀ yìí má jẹ́ ká pẹ́ bí ní sọ́dún mọ́tò jọ tó ń ṣe dáadáa.
Tamọ̀nù, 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 Tá ń rínú o, tá ń mọ̀nú, tá ń mọ̀nú. Ta ló rí inú ọmọ ènìyàn o? Tá ń mọ̀nú, tá ń mọ̀nú, tá ń mọ̀nú, tá ń rínú o, tá ń mọ̀nú, tá ń mọ̀nú. Ta ló rí inú ọmọ ènìyàn o?
Mo ṣe rí jọ́ yẹn nìyẹn o, mo ṣe rí nìyẹn o.
Dètò.
Yes, dear.
Rose, ó gbà mí lọ́wọ́ ọmọbìnrin yìí.
Adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀. Èyí lè sọ fọ́kọ yín. Kódà.
Ọmọbìnrin láàárọ̀ ọjọ́ kejì tèmi àti ẹ̀ ń sọ̀rọ̀, fóònù ẹ̀ tó ń sọ yìí, ó fi hàn mí kó fọ́, kí n bóun rà mí àbí kí n bóun ṣe. Mo dẹ̀ ní rárá, mi ní fowó mi tó fóònù yẹn ṣe. Ìgbà yẹn mo ra kékeré ọwọ́ ẹ̀ fún un pé kó máa lò yẹn ná. So ìyàwó tèmi ní adúrú nǹkan báyìí lórí fóònù ẹ̀, ó ní adúrú nǹkan báyìí lórí fóònù ẹ̀, ó dẹ̀ lè sọ fún mi.
Darling, I can't talk.
Just shut your mouth. Ìyàwó tèmi ń ṣèdí bàlàbàlà ń patí.
I'm sorry about that.
No, Rose, she's not thinking straight. Tí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣebí tó bá fi rí evidence yẹn hàn mí, tó àbí tó ṣàlàyé fún mi pé irú nǹkan báyẹn wà lórí fóònù nígbà tá à ń sọ. Èmi kankan mo tún mention pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí Benson lálẹ́ àná o. Tó bá sọ fún mi, ṣebí irú nǹkan bẹ́ẹ̀ máa lè ṣe fóònù yẹn. Tá a bá ti rí nǹkan tá a fẹ́ fi ṣe, màá send ẹ̀ sùúrù wọ wa kọ́ wa wá sọ nǹkan tá a lè ṣe fún wa.
Anyway, Fola, jẹ́ kí gbogbo wa calm down. She understand. Mo really understand feelings ẹ. Madam, ẹ jọ̀ọ́, ẹ ní láti máa wà careful. Kò yé yín. Ṣé rírun nǹkan tẹ́ ṣe yẹn, ó lè gbẹ̀mí lọ́wọ́ yín. Ẹ wo, tó bá sọ lórí TV pé ẹ kéèyàn kan wá, wọ́n wáyàn kan, ẹni tó bá mọ ibi tó wà, wọ́n máa fún lówó. Ẹni tó fẹ́ lọ sọ fún wọn yẹn, òun gangan ló, in fact, ló máa wà in danger jù. Tí bá lọ sọ fún wọn pé mẹ́ni tó pa Mr. Benson, ṣe rò pé mi ti yín gan dé ni?
Ah, mo tiẹ̀ ní ṣe irú ẹ̀ mọ́.
Ẹ̀yin mi yín gan òde, ẹ má bá wọn ṣerú ẹ̀ mọ́ láyé. Ẹ wọ́n wáyàn kan missing person o, tẹ bá mọ ibi tó wà o, we will give you 50 million. Excuse me, ẹni tó fẹ́ lọ sọ fún wọn yẹn, òun fún ara ẹ̀ ó ṣeé ṣe kan pa. Ah ah, ẹ ní láti wà careful, that was too dangerous. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe gan ma.
Fọlá, I need you to calm down, please.
Yes. I am calm. Rosie, ó mọ mí dáadáa náà. Ó mọ mí. Àgbélébù mi ni mo gbà.
Don't say that.
It's my cross.
No, don't, please.
Ah, cross ni o. Àjọ law school ni ìyàwó mi ń ṣèdí bálabàlà padà sójú agbó.
Anyway, ẹ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká kọ́kọ́ fìyẹn lẹ̀, a máa address yẹn later. Fóònù tá à ń sọ ìgangan bó ló wà?
Ó wà lọ́wọ́ mi, mo ti gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ látijọ́ yẹn. Fóònù kékeré tí wọ́n rà fún lónìí.
Ó wà lọ́wọ́ ẹ̀ nílé.
Yeah, ó wà lọ́wọ́ mi.
Ìdẹ̀lú láti lọ mọ̀.
No, I'm sorry, Rose. I cannot go home now. Báwo ni màá ṣe délé? Báwo mo ṣe fẹ́ wọlé?
Fọlá.
Yes.
Rose ló ń bẹ̀ sọ̀rọ̀.
My bad. Mo ti ń underestimate you. Rosa. Rose, Rose.
Máa wá bó ṣe máa wọnú ilé.
Okay.
O lè máa get phone yẹn torí wà important.
Thank you.
Tí a bá rí fóònù yẹn, à ní case. Tá a bá ti rí fóònù yẹn, àtúnjú ẹ̀ ṣe. Ká lè rí fídíò tí ẹ ṣe lálẹ́ ọjọ́ yẹn. Òun ló máa dúró gẹ́gẹ́ bí evidence fún wa lọ́dọ̀ àwọn ọlọ́pàá láti mọ̀ pé o rí nǹkan tó ń sọ.
Tabajẹ́ tuntun ṣe náà, ṣe mo lè fi ẹnu mi tún ṣàlàyé bí gbogbo ẹ̀ tún ṣe lọ.
Gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún, ọ̀dẹ̀ ọ̀dẹ̀, àtúnfẹ́nu ṣàlàyé dídí rìn. Ẹnu ẹ fẹ́ ju evidence tó wà lórí fóònù lọ.
Fọlá, ìyàwó ẹ̀ yìí fọ́ ni.
Cross ni.
No, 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 don't say Don't say that.
Ah, no, cross ni o. Àwọn ọmọ mi náà láti school. Èmi ni ìyàwó tèmi ń ṣèdí bàlàbàlà.
Ọmọ mú.
Kọ́láwọlé Ọláyẹmí. Why? No. Ah, why did you do it? You are one of my brilliant guys. Why did you do that? No, ṣé owó náà ló wọ ẹ́ lẹ́mìí dé level yẹn tó fi pé you have to do what you did?
Iṣẹ́ èṣù ni.
Ok, iṣẹ́ èṣù ni. Èṣù náà la máa ń parọ́ mọ́. Tí a máa fi ṣe discussion ìtàn jọ, má dárúkọ èṣù.
Okay, sir.
Torí nǹkan tó bá wà lọ́kàn ẹ̀ lèṣù máa assist ẹ láti ṣe, ok?
Yes, sir.
Fine. Ẹ jẹ́ assume pé o wà ní court of law. Kí ló fẹ́ sọ fún adájọ́ pé ó ṣe ẹ́ tó fi ṣerú nǹkan bẹ́ẹ̀?
Yes, sir. Iṣẹ́ èṣù.
Kò má dárúkọ èṣù. Mo sọ ni mo sọ bí báyìí sí. O gbọ́ àbọ̀ gbọ́ tí mo ní kó má dárúkọ èṣù.
Yes.
Don't mention issue for me.
Are you mad?
Yes, sir.
Talk to me. Kí ló fà tó fi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ó ti ẹ̀ yé mi náà. Ó yé mi. Mo ti ṣe tọ́kì tó mọ̀ pé iṣẹ́ èṣù ni. Kò yé mi. Ah, èṣù máa kó bá mi o. Kò yé mi.
Gẹ̀yẹ́ wọ bí njọ yẹn.
Yes, sir.
Ó sá padà.
Yes, sir.
Èmi àti ẹ wojú ara wa, a rò pé máa tó jókòó síbi báyìí ló ṣe é. Immediately o take excuse, ó jáde.
Yes, sir.
Ó lọ pàdé àwọn boys tiẹ̀ kọ́ bẹ́ẹ̀ carry out your dirty job.
Ah! No, sir.
You are a very dangerous man.
No, sir.
You are a very dangerous man.
No, sir.
Talk to me.
Yes, sir. Bí mo ṣe rí ọmọbìnrin yẹn tó jáde lọ́jọ́ yẹn, kó má lọ jẹ́ pé àwo máa lu síta. Ó jẹ́ kí wọ́n pé kí n clear ẹ̀ kúrò lójú ọ̀nà. Ṣé èṣù náà ní?
Wà á clear gbogbo wọn. Ó mì pé tí gẹ̀ẹ́ wà smart enough tàbí ká ní orí wà clear ọ̀nà.
Ah! Iṣẹ́ èṣù ni. Èṣù ni.
Take him away.
Ah!
Go and lock him up. Cell 7.
Ah! Ọ̀gá náà Ọ̀gá náà kọ́ mọ́ mi.
Cell 7.
Jíde Jíde Jíde.
Tamọ̀nù, tarinu, tamọ̀nù, tamọ̀nù.
God.
Ta lórí inú ọmọ ènìyàn o. Gbogbo wa la ń gbà dákun bólẹ̀. Gbogbo wa la ń gbà sọnù délẹ̀ o. Ta la sọ fún mi o. Èyí tí inú
Rose, o ṣe o.
Kò tọ́pẹ́.
Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀ ń gbogbo ìgbà.
Àmín.
So ìgbà wo ló wà lọ sí?
First flight tomorrow, I think 7:30. Yeah.
Okay. Ọlọ́run máa ṣọ́ ẹ. Ah, Rose, o ṣe o. O ṣe o. Wọ́n nígbà táwọn ọlọ́pàá tó ń rí evidence yẹn báyìí, wọ́n ní ṣe ni ọlọ́pàá tọ́rọ̀ ṣẹlẹ̀ sí yẹn. Wọ́n ní ṣe ló bẹ̀rẹ̀ sí ká bòròbòrò. Wọ́n láwọn nǹkan míì tó ti ṣe pamọ́ tipẹ́tipẹ́ ṣe ló ń tú jáde. Wọ́n mọ gbogbo ìrìn ẹ̀ láti ìgbà tó ti wà ní police college. Péyàn tó wà dubious ni. But ìwọ ló jẹ́ ká rí di ọ̀rọ̀. Ah, but Rose, ò ṣe. Torí tí kì í bá Ṣọlá àti ẹni. Bó làwọn ò bá wà ń sìn, wàá sì máa wọ̀sùn káàkiri.
Bẹ́ẹ̀ ó Fọlá, nǹkan tí mo máa ń sọ fún àwọn èèyàn ni pé country náà ní record, àmọ́ wọn kò máa wò é báyìí, wọ́n á dúró dìgbà tí wọ́n máa gbá ẹ lọ́wọ́ mú báyìí, wọ́n wá ṣí gbogbo ẹ̀ fún ẹ pé àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ lélẹ̀, àwọn ọlọ́pàá wá ń ṣiṣẹ́ jẹ́ àgbé fún wọn.
Lórí eléyìí, mo agree pé tí ọlọ́pàá wa bá fẹ́ ṣe, wọ́n máa ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣiṣẹ́. Ṣé o tiẹ̀ wá rí pàtàkì jùlọ àwa tá à ń ṣiṣẹ́ ní DSS yìí, ojú wa ń rí tó. Fọlá, I put it to you pé nǹkan bẹ́ẹ̀.
Nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. All the same, I'm so glad that I came to O ṣé ọ̀rẹ́ mi.
Rosa, Rose, Rose. Rose, Rose. Cross mi o. Cross àgbélébùú mi ni. Àgbélébùú mi láti fi ṣe school mo lórí tí máa há sí mi.
Ọlọ́run ló mú ẹ.
Ta ló pa Benson o? Ta ló pa Benson o? Kó yọjú o. Ìrọ̀bà lọ fógun ọdún ọjọ́ kan ló títọ́ ọba. Ìrọ̀bà lọ fógun ọdún ọjọ́ kan ló títọ́ ọba. Ìrọ̀bà lọ fógun.